Kí wọ́n, nǹkan kí wọ́n, nǹkan kí ló bá àjàwò jẹ́ apá ẹ̀gùn jù tán lọ. Ìsókí ní bàdí jẹ́ díẹ̀díẹ̀ o, dúpẹ́ pa mí kú díẹ̀. Ta ni ó bá gbé kó wá rí díẹ̀díẹ̀ láyé gbà o? Ṣé bó ti mọ́ kìjèyàn tẹ́ dákunjọ ń mọ níwọ̀n o. Bí o bá pọkọ, ó máa lè fowó para ẹ̀ á díẹ̀díẹ̀ láyé gbà o. Bójú bá fara balẹ̀ dáadáa dáadáa rárí mú. Káfọ́ tún wọ̀tún káfọ́ sí wò sí ẹ̀kọ́ wọ́n wọn ìtẹ̀lá ẹni bá bá mi o kò máa yẹ, kò máa yẹ.
O tún máa hug me again.
Ìyẹn ò matter. Please.
I miss you.
I miss you too. I miss you. Yeah.
For dinner, pound yam.
Pound yam.
Yeah, after pound yam.
Pound yam.
What yeah. Pounding things. Be good, eh? I love you.
Love you too, darling.
Díẹ̀díẹ̀ o, díẹ̀díẹ̀ o, mọ níwọ̀n o, díẹ̀díẹ̀ o. Ọ̀bọ yìí gàkàyà o, ẹ wo bó ṣe ń lọ, ọ̀bọ yìí máa wà lẹ́jọ́. Wọ́n ṣèkìlọ̀ fún ẹ nígbà gbogbo. Ó ti mọ̀nà tán, ó kọrí bọ́ngbó. Aago ìkìlọ̀ ń dún lójijì o, nígbàkigbà wákàtí o. Ó ń pè ẹ́ ṣàkíyèsí màá ní o, kó má padà jẹ̀bi o. Dúpẹ́ díẹ̀díẹ̀ o. Ó yá jowú mọ́ níwọ̀n o. Nǹkan kí wọ́n, nǹkan kí wọ́n, nǹkan kí ló bá àjàwò jẹ́ apá ẹ̀gùn jù tán lọ. Ìfọ́kí ní
Calm down. Go and open that boot for me. Check the boot for me.
There is not any. Open your boot. Lọ bí iṣẹ́ ni ẹni sùúrù, you are the friend of the community.
What? Officer, what is happening?
Mo dúpẹ́. Mo dúpẹ́.
You are a criminal.
Ìyàwó mi ni ọkọ mi. Ìyàwó lé mi. Ìyàwó lé tiẹ̀. No, we are legally married. Ìyàwó mi ni. Wait, wait now. Wait now. Let's go. Ọ̀gá ayé ṣàlàyé fún wọn. Ọ̀gá wait. Ẹ pẹ̀lẹ́, ẹ wẹ̀ wò. We are legally married.
Ta ni ó bá gbé
Tí wọ́n bá sọ pé tóbi bá jowú jù, tí ò bá pa ọkọ̀, ó máa para ẹ̀. Mo ní gbọ́dọ̀ take for instance, bóyá tí ra ẹgbẹ́ yìí bùtù yẹn kí Britain yẹn wá seize kó wá ti bẹ̀ pass out náà tó lè fẹ́ kí n máa sọ.
Bí gbogbo ẹni ẹ̀sán jọ jọ, ṣé òun pẹ́ ṣàlẹ́ àbọ̀ ń pè gèdè máa gbọ́rọ̀ burúkú tó ń jáde lẹ́nu ẹ̀. Ìwọ ẹ tí máa ti kó wíṣẹ́ ti come to pass nìyẹn. Wàá lọ fẹ́ yàwó mi àbí kí ló tún fẹ́ ṣe? Ìwọ ṣé bí nǹkan tó fẹ́ nìyẹn? Stop telling me to calm down. Inú ní ọkọ mi ni mo wà, mo lè sọ̀rọ̀ ẹ̀jẹ̀ kí n sọ̀rọ̀. Kí ló tó ṣe fẹ́ pa mí?
You are shouting na ní boss now, farabalẹ̀. Kí ni yóò lè tó báyọ̀ mọ̀ ní pa ẹ́ fún
Kí ló tó fẹ́ yà mí wẹ̀rẹ̀? Wọ́n ti kú oní lọ́rọ̀ ní 6:30 ẹ̀ wá lọ síbi iṣẹ́. Ṣé mo lọ mọ́ṣẹ́ ni? Lẹ́yìn ìṣe junior staff.
Mo gbúdọ̀ ṣiṣẹ́ náà.
O gbúdọ̀ ṣiṣẹ́.
Calm down now, kò lè tó bó ṣe mú yìí now. Ariwo tó ń pa ìwọ̀n dà fún health ẹ̀. Please calm down. Ọ̀rọ̀ yóò lè tó bó ṣe mú yìí.
Ṣé bí wọn lọ fẹ́ pa mí tó bá lè ti pa mí ojú ẹ̀ máa wáyé. Àwọn olóṣèlú ẹlẹ́ṣẹ̀ sọ̀sọ̀ tó kọ́ kiri yẹn. Kí ló ní lára wọn tí ó fi lára mi sọ fún mi?
It's alright, it's alright, it's alright, it's alright, it's alright, it's alright. It's not what you think now. Bó ṣe wo, do you know what? Come and sit down. Calm down. Ẹni sùn, gbogbo tó jẹ is getting out of hand. Okay, fine. Jọ, kí ló wà lẹ́yìn boot? Àti pé báwo ló ṣe dé boot gan?
Àyìndé, Àyìndé ọ̀gọ̀. Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ létí rẹ̀. Tójú bá ti kó o wáyé ẹ̀.
A kò yé ni mọ́ o. Ó kò yẹ nìkan o.
Káàárọ̀, báwo? Ìfọ mọ́tò mi àbí?
Ni mo ti fọ.
Ìyàwó ṣe.
Ọ̀gá, ẹ̀dá kò mọ̀ fẹ́ sáré fi nǹkan kan hàn yín lókè ìṣẹ́jú kan.
Ní ìdí tí àti má dé màmá ògbó lọ́wọ́.
Ọ̀rọ̀ ti kọjá bá a. Ọ̀gá, ẹ má bínú, ó ṣe pàtàkì.
Orí ẹni bólóde ọ̀bá kó ojúde ò léwu koríko ẹ̀dá kò ṣẹ́jú kan.
Wá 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 wá. Kí ló fẹ́ fi ọmọ tó lè lójú ìgbà tí má dé? Tọ́jú bá fẹ́ fi hàn mí fi hàn madam. I take care.
Ó rí ẹ̀yẹ máa bọ̀.
Kí ló?
Ẹ máa
Tí o tó bá jẹ́ ẹ̀kọ́ tó wọ́n tẹ̀lé wọ́n tẹ̀lé ayọ̀ ayọ̀ ẹ̀ trouble.
Ìbàdí jẹ́ díẹ̀díẹ̀ o, ìwé dúpẹ́ pa mí kú díẹ̀díẹ̀ o, jòwú mọ́ níwọ̀n o. Bàdàbàdà ń bá ń bá ń bá ẹ̀rìn máa pa mí. Bẹ́ẹ̀ dábàá ṣe mọ̀ tán wọ́n ní èèmọ̀ ń ṣe wọ́n. Ìwọ gan ló fọwọ́ ara ẹ̀ fàájọ gọ́ńdọ̀ o. Ah, ẹ wo bí ọ̀rọ̀ bá yọ. Ó yá kó máa rán. Ẹ wo bí ọ̀rọ̀ bá yọ. Bóbi ò tán ilé ọkọ méjì wo kò lè mọ ohun tó dáa. Irú ọkọ yìí ohun tán ní o.
Ṣé o ní pẹ̀lú?
Jọ sọ fún mi, kí ló rí lára àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo tó máa ń tẹ̀lé kiri yẹn? Kí ló wà lára àwọn tí ò ti lára ní òde wo mí náà? Kí ló tó fẹ́ pa mí láì tí ì pé ọjọ́ mi?
Excuse me, jọ àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣù wo wọ́n lè máa jọ fún mi ní example or for instance ẹyọ kan tó ti rí mi pẹ̀lú rí. Èwo lórí mi pẹ̀lú àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣo rí? Dárúkọ instance kan tó ká mi pẹ̀lú ọmọ ọmọ rí.
Mi ò rọ́mọ kankan bí mi ò rọ́mọ kankan, but I love you. I love you.
Fine, it's fine. Oh, very, let me freshen up.
Bá pọkọ ó máa lè fowó para ẹ̀ á díẹ̀díẹ̀ láàyè gbà ó. Bójú bá fara balẹ̀ dáadáa dáadáa rárí mú. Káfọ́tún wọ̀tún káfọ́sí wòsì níjẹ́ kọ́wọ́ mọ́ ìtẹ̀lá ẹni bàbá mi ó kò máa yẹ.
Èmi náà wọ́n jù.
Ìwọ.
Over cleanliness worry.
Ah, ìwọ.
Kí ló ṣe kí lè rọ̀gbẹ́ kí ló wá rò náà?
Ah, ìwọ ló máa yẹ kó parí.
Ọlọ́run jẹ́ kí n
Jọ fún mi ní fóònù jẹ́ kí n play game.
Ọ̀ lè fọ́ mi play game tí ẹ play game. I don't mo nílò bá ṣe game báwo.
Jọ fún mi ní fóònù ọkọ mi.
Máa lo phone tiẹ̀, you have a phone, you have an iPhone, iPad. Mo wá wà lápá máa lo phone. Leave my phone. Play with your phone. Ah, alẹ́ pọ̀.
Fi mí sílẹ̀, ọkọ mi ló ṣàní fóònù.
Ẹ mi náà
Ẹ mú sọ pé mi ò ní skeleton.
Ẹ jẹ́ jẹ́ pẹ̀lú wọn ní skeleton nìkan bọ̀ ni.
Ẹyin náà ni.
Ẹ tú.
Ẹyin ni.
Ẹ tú àti fún àtẹ̀dọ́ ẹ̀.
Ẹ tó sọ pé a máa tú.
Gbogbo fans wà lẹ́nu kò ṣe irun kọ́ńtà alábọ̀dọ̀ kì í fẹ́ send text. Mail ló máa ń send. Láti fóònù mi. Yẹ̀wò game. Jẹ́ kí n wo game. Ó kú mọ̀ play náà ká tún kó ẹ irọ́ ni. Jẹ́ wo game tó play ah lórí fóònù mi.
Má wọ̀ jókòó dáadáa.
Ẹ jókòó dáadáa.
Sit right.
Ẹ jókòó dáadáa, mo jókòó dáadáa.
Mo ń wọlé lọ.
Ó ń lọ
Mo ń wọlé lọ, ó ń disturb.
Ó máa lọ síbò.
Mo ń wọlé lọ.
Wọlé wọlé fúnra rẹ o.
Ẹ Fóònù ẹ wà lọ́wọ́.
Wọlé wọlé fúnra rẹ o. Wọlé wọlé fúnra rẹ o.
Fóònù ẹ wà lọ́wọ́.
Wọlé wọlé fúnra rẹ o. Wo irọ́ ló pa bàbá má jì í. Ẹ o gbọ́dọ̀ má jì í, o fẹ́rẹ́ fọ́tọ̀ mi wọlé. Ah pé bákà ò ní nọ màá dùn yẹn irọ́ ni wọ́n á lọ ṣé gèsè wọn lára. Bẹ́ẹ̀ni tí bá ní kọ́ ọ̀bá mú fòmí wá o.
Jọ mo ní ìdí nǹkan kan wà ní. Mo ń application tó máa fi ń download call record yẹn ni mo wá látọjọ́ mi ì get ẹ̀ rárá.
Ṣé ní subscription wà fún
Mo ní kó sọ fún mi bó ṣe máa ń ṣe mo máa get ẹ̀.
Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣórí wàá lọ sórí application, wàá lọ download ẹ̀ níbẹ̀. Kò gba gidi rárá náà.
Okay, I haven't done all that. Jọba mi document files yẹn papọ̀ kò forward ẹ̀ sí mail mi. But jẹ́ kó wà under expenditure. That's very ah. Sorry, you are so brilliant nowadays. Yeah, that's fine. Aha, that reminds me. Fẹ́ kó prepare ẹ o. We'll be going to Abuja for 3 days. Yeah. I will defend our project going on Nigeria. All right. Mama, I said mail you. Yeah. Hold on. Good night. Bye. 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 Ah, kì í ṣe mo ti tó tó
Ọ̀bọ yìí kàkà ya o, ẹ wo bó ṣe ń lọ, ọ̀bọ yìí máa wà lẹ́jọ́. Wọ́n ṣèkìlọ̀ fún ẹ nígbà gbogbo. Ó ti mọ̀nà tán ó kò rí gbọ̀ngbó. Aago ìkìlọ̀ ń dún lójijì o nígbàkigbà wákàtí o.
Ó ń pè ẹ́ ṣàkíyèsí màá ní o kó má padà jẹ̀bi o.
Ó ṣe nǹkan tí mo fẹ́.
Dúpẹ́ díẹ̀díẹ̀ o. Ó yá jowú mọ́ níwọ̀n o.
Tórera, 3 days. Ah! Ah! Tórera, máa jẹ́ kó gbà. I will let you know the stuff I'm made of. Tórera, máa jẹ́ kó mọ̀ wípé wèrè ní ọ̀gá. Ìwọ fẹ́ bá èmi mo dúpẹ́ du ọkọ. Tórera, ó kéré. Ó kéré ni mo sọ fún ẹ.
Bàjá bá lòun mọ̀ mí jẹ. Bàjá bá sọ pé òun lè jẹ mí. Ó dá mi lójú tó má ṣì sọ kàwé fún òun àmèrè. Àgbàgèrè. Tẹ́yìn bá lè sọ pé ẹ lè faradà yìí o. Ó yẹ náwó síta kẹ̀jẹ̀ ìrànwọ́ yìí.
Ṣé ìwọ ló wọ́n sì tẹ̀ ṣe? Ṣé kò ní pọ̀ jù? Àkùnrin kó máa tó dé.
Ẹ pẹ̀lẹ́ o. Olórí burúkú máa ń ṣàǹfààní wo ló ń jẹ́ tó rẹra nínú yín? Kí ló wà yín lẹ́nu? Ṣé ṣùkú àgbàdo ló wà yín lẹ́nu ni? Mo ní olórí burúkú tí ò ní ṣàǹfààní wo ló ń jẹ́ tó rẹra nínú gbogbo yín?
Ó ní ẹ̀ mà.
Ìwọ ló ń jẹ́ tó rẹra. Ìwọ lọmọ tí ò ní ṣàǹfààní yẹn tó ń jẹ́ tó rẹra. Ọlọ́run ò ní jẹ́. Gbogbo ọmọ fúnra rẹ̀ ti jẹ́ ẹ̀. Ó ọmọ kan ti jẹ́ ni. Ṣé ọmọ ẹran àgbò? Ẹran àgbò máa ń bá wọn rìnrìn àjò iléyà ni kò ń padà bọ̀. Ìwọ fẹ́ tẹ̀lé ọkọ ti tèmi lọ sí Àbújá tó rẹra. Ó kéré. Kí ni mo sọ fún ẹ? Ó kéré sí wọn ló béèrè mi dáadáa ni mo dúpẹ́. Tó bá lọ sí Àbújá tó rẹra ò ní bọ̀. Tó bá tẹ̀ wá lọ tó bá bọ̀ wá mo bí ẹ̀ máa jẹ́ kó fojú sunkún ẹ̀. Èmi mo dúpẹ́ ni mo bẹ́ẹ̀ sọ. Èmi mo dúpẹ́ tó dúró síwájú ẹ̀ ni mo bẹ́ẹ̀ sọ. Ìwọ lórí burúkú onínàbí aṣẹ́wó rádaràdà, ó bó ṣe rí, ó rí bó ṣe rí, ó rí mi ní after two bó ṣe dúró báyìí, ó bó ṣe rí. Ìwọ sọkọ mi, irú ẹ̀ ló sọ ni. Wo àwọn tó ọ̀bẹ rà bẹ́ẹ̀ wọ́n bẹ́ẹ̀ sun ẹkún. Aṣọ ẹyin tẹ́lẹ̀ jẹ́ kí orí yìí kí ó pé bẹ̀rẹ̀ máa ní kí ìbẹ̀rù lanu tó gbé nínú ẹ̀yìn idiot nuisance burúkú.
Eléyìí máa ga o. Ó lè ó tún lè ju òkè sọ́mọ̀ lọ.
Kí lẹ tí rí? Ó ṣe mọ ẹ̀bùn lápò ni.
Ṣé lóòótọ́? Ọlọ́run á fọ̀rùn.
Ẹ jẹ́ ìfojú síṣẹ́ tèmi.
Ojú òní tí ọ̀ bó ṣe sọ yẹn ni má ṣe bẹ́ẹ̀ òjò.
Mo sọ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó sí class mo gbọ́.
Mo kàn ní kí n sọ fún ìsàlẹ̀ pé Àbújá tẹ́lẹ̀ àjọ máa lọ yẹn, mo ò ní lè lọ sá.
Why?
Nítorí pé bí ẹ̀wọ̀ yìí ṣe lọ tán lẹ ṣe dé yẹn sá. Wọ́n lè dramatize gan bíbá yìí fún mi. Kò sára tó ọ̀dà tó ń bíbá yìí. Wọ́n tún gbé mi ṣépè. Wọ́n ní tí bá tẹ̀lé yín lọ, mo ò ní dé. Ẹ jọ̀ọ́ sá, ẹ dẹ̀ mọ̀ pé mi nìkan nìyá mi bí. Kò dẹ̀ ní wù mí kó fojú sunkún mi.
Obìnrin òjòwú yóò jowú mọ́ níwọ̀n o. Eléyìí máa wá gá àti jowú mọ́ níwọ̀n o. Ẹ̀yin gan orí kó ti wálé wálé. Ó sọ sí ni lẹ́nu ògùn yọ̀ sí.
Kí ni mímu tíráàsì wá ṣe lọ́fíìsì yẹn? Ó wọ́n tà fún. Kí ló ṣe é kí ló dé? Kí ló wá kiri? Kí ló ṣe kí ló fẹ́? Kí ló tó respect ara ẹ̀? Owó sọ́ọ̀sì mi wà sẹ́kẹ̀tẹ̀ bẹ̀ ti ṣépè fún ayé ẹ̀ ti bàtà sí ọ̀ọ́ ni. Don't you think? Ṣé láwọn tí wọ́n wò yẹn, àwọn yẹn aṣọ ẹlẹ́gbẹ̀ẹ́ tó ṣiṣẹ́ àwọn tí wọ́n wọ̀? Without them, there won't be you. Àwọn ló lè jẹ́ náà. Owó ìbára tó lọ́mọ, ó fẹ́ fún ẹnìkan lòun náà ni, ìyàwó ẹnìkan ní náà. Yes.
Ó ń ṣeré lórí mi.
What hi? Má sí ìrẹ̀kú táyé ẹ̀ bá yọ. Ṣé ọkọ̀ gbàgbé tí òun bá ti gbà ṣíwèé ni máa ń gbàgbé ni? Ẹ àwọn ọmọ ẹni 9 to 5, àwọn ọmọ ẹni ní òjò, àwọn ẹni ní òrùn, just for you to become the woman that you are. Owó adé mọ̀ wá ìbára sọ̀rọ̀ lọ́mọ for what? Ẹ o ti ẹ̀ fi rẹ̀ sí kò tí mo fẹ́ sí òun respect ààrẹ. Ìwọ àti secretary mi, the gap is not from here. Ó ti ṣe àkókò, owó ayé ṣe banters, ẹ wá búra yín, and you are comfortable doing that.
Bọ́dúnrìn.
Yes.
You realize me, I'm doing all this because I love you.
Oh, really?
It is because of the love I have for you. Why don't you treat me by it?
Thank you for the love. Thank you.
Okay. Ìwọ náà tó bá ti stop lórí àgbèrè tó ń ṣe, tó bá ti jáwọ́ lórí àgbèrè tó ń ṣe, mo máa change, ọkàn mi máa balẹ̀.
Excuse me, you said something now.
Yes.
Èmi àgbèrè.
Ó ṣàgbèrè.
Modúpẹ́, Modúpẹ́, don't push me to do what I will regret for the rest of my life. Torí never again in your entire life nílé ayé ẹ̀ máa tún ever ever ronú àgbèrò mi mọ́. Tí wọ́n bá ń dárúkọ ẹlẹ́dẹ̀, wọn dárúkọ lè mọ́ bẹ́ẹ̀ o. I am not that kind of a man, you know it. Be careful.
Lóòótọ́ mi ò ká ẹ̀. Àwọn ọmọ òkè ọjọ́ kan ní ọkọ̀ ọmọ tẹ́gbẹ́ Ọlọ́run máa mú ẹ bẹ́ẹ̀ máa fi ẹ lé mi lọ́wọ́. Èmi àti àbájọ púpọ̀ ní ṣó ti gbọ́. Èmi àti àbájọ púpọ̀ ní ó lè pa mí, ó lè sọ mí ní wèrè. Ó lè sọ mí ní wèrè.
Bọ́kùnrin bá ní sùúrù níbi kan. Bọ́kùnrin bá ní sùúrù níbi kan o. Ǹjẹ́ ò ní padà sún wọn ni? Lóòótọ́ sùúrù la fi ń ṣọkọ obìnrin.
Ó ṣì wà lẹ́nu makeup yìí.
Ṣùgbọ́n òun ló fẹ́ gbé mi jáde.
Of course I said so, but ó ti wá pẹ́ jù náà.
Má bínú, mo ti fẹ́ ṣe ọjọ́ ibo gan-an gbé mi.
Ọdún mọ̀ kó kìkì ni o.
Kí ló ń ṣe mẹ́?
Senegal ni wọ́n tà all kinds of Senegal. Owó tó bá dẹ̀ lọ́dọ̀ wọn authentic ni. Ìbẹ̀lẹ̀ everybody ti rà and then I can vouch for it. Ìgbẹ́ ni ẹ̀yọ́ lọ́wọ́ ní Ìdúmọ̀tà.
Are you serious?
Very serious. So ẹ ṣe kí àtẹ̀yẹ ká lọ wà nípa tó gbọdọ̀ ká tó débẹ̀. Mo fẹ́ fún ní treat ní ṣe bí àlọ́ òun fíìmù àbí nǹkan kan tẹ́ fi gbogbo ọjọ́ makeup.
I'm doing it for you.
Down, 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 time, time. Torí traffic ọ̀nà yẹn.
Yeah. Okay, jẹ́ kí n sáré pa.
Ìjọba náà. Is there any other thing you want to say?
No.
Èmi máa kó sípà kan ní.
Kò need, kò need, wàhálà ẹ̀ pọ̀.
Wàyà wà lẹ́sẹ̀ ìròyìn ọ̀hún ìṣe wàhálà ẹ̀ pọ̀. Ẹgbẹ́ kó sínú yàrá tí ó dáhùn kó jẹ́ ká lọ.
Mo ń bọ̀. Bọ́ọ̀sì tí mo fẹ́ gbé lọ sí gbé yẹn.
Mo ti gbẹ́ gbé dání mi ní dọ̀bẹ̀ wọ́n rí ìjọba lọ.
Okay.
Mr. Bodunrin.
Yes.
I'm really happy. Wọ́n máa kọ́ pé mi lánàá. Ó lóun ìyàwó ẹ̀ or something of such. Gbogbo discussion tá a jọ sọ lánàá, pátápátá ni wọ́n ìdáhùn fún mi. You see, actually, kò sí nǹkan tó bad kéèyàn nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, right? But kó wá sọ̀rọ̀ àti jẹ àti mú ẹ sí ọwọ́ obìnrin, it's very, very dangerous. If not to you, to me, I'm not convenient.
Mr. Abraham, I am deeply sorry about that. Mi mọ bí mo ṣe lè explain, but the truth of the matter is I am about the Sherry, relationship wa ti wà over time. Wà á gbé pé incident ló máa wá fa separation.
Exactly.
And I promise you pé lóòótọ́ ní máa kọ́ ẹ má bínú.
Better not.
Ẹ má bínú. Ẹ má bínú, sir.
All right. It's better to make arrangement.
I will.
Ṣé you understand? Okay.
So, sir, Tuesday remains Tuesday.
All right.
Thank you, sir.
All right. Kí ló ń ṣẹlẹ̀?
Wife is my rich.
Your wife?
This man is the first person tó máa sọ nǹkan tí ó ń sọ yìí.
This man?
Ẹnikẹ́ni rí now. Everybody will tell me what I just saw ní wọ́n mọ̀ ní mo dúpẹ́ pé àwọn ló mọ̀. How does she know? Kì í ṣe owó nìkan ní problem mo dúpẹ́ o. Ó yẹ kí mo dúpẹ́ ó ti ládìí ẹ̀ mọ́. Báwo ló ṣe mọ̀? Everything I do during the day, he just tends to know every call I make.
Ọdún yes. Jẹ́ n bẹ̀rẹ̀ question kan lọ́rẹ̀.
Right.
Ṣé ìyàwó ẹ̀ ó ní access sí àwọn fóònù ẹ̀?
Question. Why not? Only favorite game tó máa ń pè fún mi, off phone. That's it. This is my phone. There's one man tó bá sọ̀rọ̀ supply of a particular cement.
I said it.
You said what?
All right. Ìyàwó ẹ̀ ti ní access sí àwọn fóònù tẹ̀.
She can go through my phone, but I have nothing to do with it. You know, go through, how do you know that? Can you go through phone? How do you know?
Ó ní certain app kan tó jẹ́ pé ó ti wà lórí àwọn Android phones nísìnyí.
Jọ̀wọ́ mọ́ ni wọ́n o.
Track phone calls and messages.
Èyí màmá ga. Àǹtí wa jọ̀wọ́ mọ́ ni wọ́n o. Ẹ̀yin gan orí pọ́n ti wá lé. Wá lé.
Sí ni lẹ́nu òbúyọ̀ sí o. Ta ni ó bá gbé kó wá rí díẹ̀díẹ̀ láyé gbà o? Ṣé bó ti mọ́ kí jèèyàn tẹ́ dákunjọ ń mọ́ níwọ̀n o. Bí o bá pọkọ, ó máa lè fowó para ẹ̀ á díẹ̀díẹ̀ láyé gbà o. Bójú bá fara balẹ̀ dáadáa dáadáa rárí mú. Káfọ́tún wọ̀tún káfọ́sí wòsì níjẹ́ kọ́wọ́ mọ́ ìtẹ̀lá ẹni bàbá mi o. Kò máa yẹ, kò máa yẹ, kò máa yẹ ká fúnra sí i. Dúpẹ́ ṣe mẹ́ẹ̀ẹ́dán.
Ó jọ tún sí mi lára. Ta ni ẹ̀gbọ́n mo ló ti wá? Èmi nìyàwó Bọ́dúnrìn. Ìwọ nìyàwó Bọ́dúnrìn àbí? Ìwọ nípa ní kú sórí bẹ̀mẹ̀ sọ́kọ tó kì í fẹ́ rí òkòkò pẹ̀lú ọkọ ẹ̀. Wá gbọ́ o, ẹni tó fojú dẹ̀bọ ni ó di dandan kó bẹ́ẹ̀ bọ̀ lọ. Wọn má gbé tutù báyìí nítorí ẹ̀ kò ní gbà. Bẹ́ẹ̀ mo fẹ́ ní ọṣẹ ẹ̀sán ọjọ́ ṣé ó ní jẹ́ kí n sọ fún ẹ, ẹni tó ṣe èṣùgbọ́n èṣù ọ̀dáríjì á bóòsì bọ́sẹ̀ tó bá ìyàwó ẹ̀ máa jẹ́ kó gbà. Ẹ̀yin olórí burúkú tẹ́lẹ̀ bá ti ṣe ìránu yín káàkiri gbogbo àgbáyé tẹ́ẹ̀rí ní tẹ́ máa sọ sí mọ́. Ooo, ó wá lérò wípé ọ̀dọ́ ọkọ ti tèmi Bọ́dúnrìn ni wọ́n fẹ́ fẹ́, irọ́ ló pa. Irọ́ gidi náà pa, ìwọ aṣẹ́wó ṣe onínàbì. Bẹ́ẹ̀ wọ́n bá jẹ́ pákí ẹni olówó ènìyàn máa ń fẹjú ẹ̀sùn. Kí tó lè ṣe kọ̀kọ̀ fún ẹ, ọkọ ẹ tó gbé ẹ sílé ni màá fẹjú ẹ̀sùn. Ọ̀rọ̀ burúkú tó ń sọ lẹ́nu, ẹni tó gbé mi sílé tí wọ́n yọ lọ́yọ́ ṣe lẹ́yìn. Bí kúrò lóko ni bí pàkúté ni aṣojú èmi. Kò sí kan tó máa ṣe fún mi, máa jẹ́ kó mọ̀ wípé èmi àwọn ọ̀rọ̀ sọ̀rọ̀ ẹni tí ò ní dá ni. Kí ló máa ṣe fún mi? Ó lò ṣe aṣẹ́wó ṣe onínàbì. Èmi ni wọ́n lọ tún sí lára. Wàá gbà, wàá gbà. Kò sí kan tó fẹ́ ṣe ọlọ́ṣẹ̀ ṣe mọ́, ọlọ́ṣẹ̀ ṣe mọ́, ọ̀ṣẹ́ dúró wọ́n òṣà tuntun ayé lọ́rẹ̀ mi àti ẹ̀. Ó lè onínà olóṣì tó lè ọ̀rọ̀ gbọ́.
All right. I understand what you're going through.
Oh, understand. Ọkùnrin márùn-ún di méjì. Jọ sọ fún mi, ewu ni òtóró náà tó wà bẹ́ẹ̀? Ewu ni òtóró fàbùkẹ́? Ṣé ti àìlèsùn káka ni àbí tẹ̀rọ ẹ̀yìn ẹ̀? Ó ní márùn-ún. Ó feel nǹkan tí mo feel, you don't understand. You don't understand one bit.
Ọ̀rẹ́, nǹkan tí Ọlọ́run bá ti dà síyàn lágbàdá, kéèyàn máa yan lọ.
Wọ́n jẹ́ kí n sọ fún sọ lọ́rùn. A gbọ́dọ̀ sọ fọ́lọ́ dàda gbọ́dọ̀ sí lágbàjá. Irú kí lè lọ́nà dá sí mi lágbàdá yìí? Ó dà kó understand nǹkan tí mo sọ. This was never my Modúpẹ́. She's a smooth, sweet lady. Ó lé nínú pé mi ò lè gbà fún kọ. Every text message ló monitor. Gbogbo mi ti bá rìn sí tí mo jẹ sí ló fẹ́ mọ̀. Bó eré rèé, ó kọ́ wo báyìí ni o, I'm dying. Or I'm practically dying. Kọ́ báyìí wọ́n Modúpẹ́ ló máa pa mí.
Take it easy, take it easy. Ọ̀dà ṣòro, Ọlọ́run tó ń wò lókè yìí kò ní fún yàn ní problem tó máa jẹ̀mí yìí.
Ó lè pọ̀ jù fún mi. Ọmọ ẹ̀mí wọn tí mò ń go through ó lè pọ̀ jù fún mi. Modúpẹ́ tí mo fẹ́ kọ́ yìí náà. Sori ó lé lé tí n bá dé nígbà míì ẹ̀ máa pa síta for like 2 hours, máa kọ́kọ́ sùn lọ, tí n bá tẹ wọ́n tí n bá wọlé wàhálà dé ni. Mi lè disseminate information fún secretary mi tí n bá ti wọlé ní ìgbọ́dọ̀ pé báwo ṣe kó wá, I can't do anything. You don't understand, you don't understand. It's different than this. Just take your drink, don't worry, I will fine. You don't understand, you don't understand. What do you want I'm going through?
Yeah.
Okay.
Wọ́n demand fún àwọn product wa náà. Wọ́n ní ká supply àwọn ní cement. Àmọ́ also sir, mo tún notice pé àwọn product a ní sínú store kò tó nǹkan tó lọ. The quantity táwọn èèyàn ń demand fún sí ó pọ̀ ju nǹkan tí a ní sílẹ̀.
It's very simple now. Contact the factory. Stock out, we're out of stock. And then, secondly, àwọn Abẹ́kúnlé, what we do is there is the invoice on that is in process because they are very loyal customers. We can't afford not to give them what they want. So Johnny is in Moboyin lọ. Ṣùgbọ́n then so àwọn olórí motors yẹn, proposal àwọn mi ò tí ì rí o, wọ́n dẹ̀ lọ ti send it. Have you seen it?
Yeah. I saw it this morning.
Contact the secretary, let me have it on my table as soon as possible so we can start processing it. Okay, nice one, eh?
Wow. So, now listen to me. Ẹ̀yin ni ẹ̀rọ mi sí ọ̀gá. Ṣùgbọ́n náà lẹ́ni pé ẹ fẹ́ kí ọ̀gá pé kọ́ increase salary mi. Kò tí bọ́ ọ̀gá sọ. Ọ̀gá dẹ̀ ti ní pé kí n fún àwọn ní 10 minutes.
Ó ti ẹ̀ dá bẹ́ẹ̀.
Wọ́n máa fẹ́ wá sí i. Ẹjọ́ ń tó lọ́rùn, ẹ̀yin náà farabalẹ̀ tó bá débi o. Ṣé bọ́ọ̀ mo sọ fún yín?
Ṣé wọ́n sọ pé wọ́n máa increase ẹ̀ kó ṣe pé wọ́n ń bọ̀ lásán o?
Wọ́n ti like owó jù. Àwọn máa farabalẹ̀.
Wọ́n fún mi ní pépà ìní, ṣé òun náà ló pépà yẹn?
Èmi ní ìdí owó, mo ní ìdí owó. Èmi náà tiẹ̀ ní ìdí owó mo tiẹ̀ ṣe wà. Tó jẹ́ mú fúnra rẹ̀ fún ìyàtọ̀ ìyá.
Okay. No, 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 sir, sorry. Sir, sure. Mr. Rotimi was in my office a few minutes ago. And I want to discuss our topic. But can it be the legacy of any of Nigeria, but it is part of what the administration is looking at. We want to compensate every member of the this company. And so we decided to increase everybody's salary by 15%. Anyway, congratulations everyone. For that, ìyẹn ò ní kí a wá dé iṣẹ́ takuntakun tá a ṣe. Because of our hard work, ìyẹn kó wọ́n consider pé ká tún compensate wa on that angle. Àwọn ìdàgbàsókè pé gbogbo wa ní iṣẹ́ wa ò ní bàjẹ́ o.
Àmín o.
Gbogbo àwọn làwọn adáni ṣe kalẹ̀ tá a máa employ àwọn èèyàn.
Àmín Jésù.
Ẹ ṣàmìyàn dáadáa.
Àmín o.
Ẹ ṣe ẹ̀rọ tó salary. Anyway, nice one, ẹ kúṣẹ́. It's fine. Have you told the secretary what she should forward to you?
Yeah.
That's brilliant. Eh, madam, clean my toilet.
All right, sir.
All right, can you nice sir?
Thank you, sir.
Tó bá ṣe nọ́mbà kan lẹ́yìn tó tó lọ.
Owó jù, ẹ ti láì owó jù. Èmi fẹ́ náà.
Irú kí lèyí o?
Ó ṣe má jẹ́ mú fún so recording apps tó wà lọ́wọ́ mi, ó ní nǹkan tó fẹ́ máa fi ṣe. Aṣọ fi ń ṣọ́ ọkọ ẹ̀ kákàkiri ni. Gan-an. Ìwọ kan inú ló sọ fún mi pé ọ̀bọ ẹ̀ máa gbé e lọ sọ́dọ̀ yóò kìkì ọlá. Ìwọ kan inú ló sọ pé ó máa ń tẹ́ ẹ lọ́rùn. Àbíjọ́ òun ló sọ wípé ọmọkùnrin yóò gbé e lọ ṣe shopping náà. Ooo, ó wá fẹ́ ṣe bọ́ṣẹ́ ṣe ń ṣojú ń tì. Ó jẹ́jẹ́ kó rí ẹ pé. Ó jẹ́jẹ́ kó rí ẹ pé kó má pa ọkùnrin. Àbí ṣé ó dìgbà tó bá gé orí ẹ̀ bọ́lẹ̀ torí pé ẹ̀mí ò mí mọ́, ìgbà ẹ̀wọ̀n ló máa tó mọ̀ pé òun fi gbogbo ara ṣiṣẹ́ fún ẹni?
Ọ̀rẹ́ mi, wo, jẹ́ ká gbọ́jọ. Ṣé orí jẹ́ kí n sọ fún ẹ, kò sí ikú kankan tó máa pa, kó tí ẹ̀ lè kú ni. Ikú tó máa pa ó sì jìnnà sí. Ikú yẹn ó sì jìnnà sí fáfá. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣé orí tèmi náà bá ti rí pé ó ti fẹ́ mẹ́hẹ̀ẹ́ báyìí, máa tún fa ojú ẹ̀ mọ́ra. Ó mọ̀ páwọn obìnrin lọ, àwa la mú àlùdé àti àpàdé ilé ayé yìí. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Mi ì ọkùnrin kan wá sọ mí di oríṣi ọ̀pọ̀ àwọn ọkùnrin olórí burúkú ni wọ́n. Mi ẹ̀ kó wá pa mí sáyé.
Sórí ibi tó sọ̀rọ̀ dé àti ibi tí ò sọ̀rọ̀ dé, ó yé mi dáadáa. Dẹ́ẹ̀dẹ́ mìíràn wọn. Ó jẹ́ ọ̀rá máa tẹ̀lé díẹ̀díẹ̀ kó má tẹ̀lé báṣubàṣu. Torí jẹ́jẹ̀jẹ́ òun ni wọ́n ń tẹ̀lé ní ọ̀jẹ̀ ilé. Àánú ò ṣe mí. Àánú ò ṣe mí tèmi ṣe Ọlọ́run. Mo mọ̀ pé tó bá ṣẹlẹ̀ tán nísìn, èmi kan iná ló máa sáré wá bá. Wọ́n á dẹ̀ ṣe bí ẹ pé mi ò mọ̀ ẹ́ rí ni.
Ẹ ṣé, Miss Adviser. Thank you. Gbogbo ẹ̀ ló máa jọ ẹ́.
Ó tó kòrókò dókòrókò tó ẹ̀ ayé.
Ó wà lára ẹ̀.
Ó mọyì ohun tó ní nígbà kan. Ṣó wá bíbí tó ń bá lé ayé ara ẹ̀ dé? Ó tó kòrókò dókòrókò tó.
Hey, Uncle Bọ́dúnrin. Ṣé wàá
Máa ràn máa.
How are you? Are you okay? Iṣẹ́ ń lọ.
Kí ló dé tó ṣì gan-an? Jọ̀wọ́ fọwọ́ kan mi jọ. Bídèmí, mi ò fẹ́ o, mi ò ṣeré kéré rárá. Tá a bá ń ṣeré jẹ́ ká mójú eré tá a máa ṣe. Mi ò fọ́kọ mi, mi ò fọ́kọ mi ṣeré. Kí ló please leave me, don't baby mi jọ. Kí ni mímí yẹn wà tọ́rẹ́ mi lè tọ́ ẹ tó dì mọ́ra yín? Wọ́n ṣe fún ẹ̀gbẹ́ láyé ìwọ náà ń súnmọ́.
No, kì í ṣe nǹkan tó rò kó fàyà lórí láyà.
Oh no! So nǹkan tí mo rí sí tẹ́ méjì tẹ́ dì mọ́ra yín yẹn tó ń gbé àjẹ́ tó ń gbé súnmọ́ ẹ.
Baby, kò báyà sọ̀rọ̀ ní calm down.
Don't tell me to calm down. Má sọ fún mi rárá rárá pé kí n calm down. Nǹkan tí màá embarrassing you, so you are not embarrassing me. You go embarrass me tó ń dì mọ́rẹ́ mi. Bídèmí jọ torí Ọlọ́run, mo fọlọ́run bàbẹ̀. Ṣé o ti gbọ́? Má sọ mí dìdà bí mo ṣe dà. Má sọ mí dìdà bí mo ṣe dà o. Ẹni burúkú.
Mo dúpẹ́. Ṣé o realize pé mi ló bá sọ̀rọ̀?
Ẹ mo rí pé wọ́n ní kí ló fẹ́ ṣe. Mo rí pé wọ́n ní mo ní mi ò fọ́kọ mi ṣeré.
Oh, it's fine. It's all right.
Bomi dáadáa. Mi ò fi ọkọ mi ṣeré Bídèmí, wọn náà dẹ́mu. Mi ò fi ọkọ mi ṣeré rárá, wọn náà dẹ́mu sí. Ṣé o ti gbọ́ mi? Dàbí mo ṣe dà. Orí bọ́n ṣe rí. Ah! I don't need what? I don't need what?
Wọ́n embarrass ẹni yẹn nìyí. Ó kí ni bó ṣe wọlé tó kí ni lórí wa yẹn kí ló dé?
Mo embarrass ẹ̀. Jọ ṣé kò tí wá sẹ́ni tó lè bá ṣe ṣìnà mọ́ ni?
Ṣé mo fẹ́ gbọ́ mi lọ́wọ́?
Ṣé ọ̀rẹ́ mi ló tún fẹ́ máa bá ṣe ṣìnà ni? Wọ́n ní lè kí ló dé tó ń ṣe báyìí? Wọ́n ní lè kí ló dé tó ń ṣe báyìí?
Ṣé mo fẹ́ gbọ́ mi wọ́n wá tí mo náà wọ́n bá sùn ní?
Lọ́rẹ́ mi wọ́n ní ìwọ ọ̀rẹ́ mi wọ́n ní ìmọ̀ra yín. Ìwọ ọ̀rẹ́ mi wọ́n ní ìmọ̀ra yín, ẹ gbà mí.
Ṣé mo fẹ́ máa ń wọ̀ bí mo fẹ́ ni?
Bẹ́ẹ̀dá bá a ṣe mọ̀ tán wọ́n ní èèmọ̀ ń ṣe wọ́n. Ìwọ gan ló fọwọ́ ara ẹ̀ fàájọ gọ́ńdọ̀ o. Ah, ẹ wo bí ọ̀rọ̀ bá yọ.
Jọ, mo wá láti wá béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀ ni. Mo dẹ̀ lérò wípé kò yẹ kí ìbéèrè yẹn kó fàjà láàrin mi pẹ̀lú ẹ̀ láti sọ òótọ́ fún mi. Mo ń lọ sí mo pàdé Bídèmí bẹ́ẹ̀, ó dẹ̀ jẹ́ kó máa yé mi wípé ọ́fíìsì ọkọ mi lòun ti ń bọ̀. So kí ni nǹkan tó wá ṣe ń bí báyìí?
Actually, ó ní òun wá sí it's like ó ní òun wá sí.
You see? Ṣé orí sì pé ò lè sọ̀rọ̀? Wọn náà wọ́n ṣe ń ká lòlò lórí pé ó fẹ́ sọ̀rọ̀ fún mi. Can you just see yourself? O ò rí nǹkan tó fẹ́ sọ. Kí ni no? Oh my God.
Please calm down. Please calm down.
Stop telling me to calm down. Bọ́dúnrìn, má sọ fún mi pé kí n calm down. Ah, èyí ọkùnrin ẹ̀ máa burú o. Tí èèyàn bá rí yín, tó bá rí ẹ̀jẹ̀ àti kọ́kọ́ mú yín kó pa yín dànù.
Wọ́n ní staff ní.
Wọ́n ní staff bíbí báyìí. Ní ọ̀rẹ́ mi wá ẹ wá, ọ̀rẹ́ mi wá ẹ wá sílẹ̀ without my consent.
Tí bá máa ṣe ṣìnà, ṣé ọ̀rẹ́ mi fẹ́ bá ṣe ṣìnà?
Tí bàbá máa ṣe ṣìnà, ṣọ́rẹ́ mi lò. Just listen to yourself. Okay, kí ni nǹkan tó wá ṣe mí báyìí mo fẹ́ kó sọ fún mi? Ṣé o ò lè sọ nǹkan tó wá ṣe fún mi ni? Ah, ṣìnà ba ayé ẹ̀ jẹ́. Mo ti rí ìlàjì mi ní orí ọkùnrin tó ń ṣe ṣìnà bíi titi ẹ. Ṣìnà ba ayé ẹ̀ jẹ́, Bọ́dúnrìn. Ṣìnà ba ayé ẹ̀ jẹ́. Oh, I'm shouting. I'm shouting. I'm not sitting down. Please. Mo fẹ́ mọ nǹkan tó wá ṣe ń bíbá. Ṣé ogun tí ò bá ti fẹ́ wà láàbù Bọ́dúnrìn?
Nígbà tó mọ
Nǹkan tí ọ̀rẹ́ mi tó wá ṣe ń bíbá, o ní láti sọ fún mi sí i. I need to know.
Tó bá yàrá já. Ó tó kòrókò dókòrókò tó ẹ̀ráyé. Ó mọ iye ohun tó ní nígbà kan.
Ṣé àwọn àgbà náà ló bọ̀? Wọ́n ní tẹ́ bá bẹ eégún lé ń gbọ́, tẹ́ bá bẹ òrìṣà ọjà ó ń gbà, ṣùgbọ́n tẹ́ bá wá bẹ Ọlọ́run èyí tó ṣẹ̀dá èmi àti Ọlọ́run tó dá wa sáyé, ní gẹ́lẹ́ náà ló máa foríjì wá. Ṣó fẹ́ gbọ́ mi? Èmi ti dáríjì ẹ́ láti inú mi o, mo dẹ̀ ti foríjì ẹ́ látọkàn mi.
Tó bá jẹ́ pé lóòótọ́ ló ti dáríjì mi tó dẹ̀ ti gbàgbé, jọ̀wọ́ ṣe bá mi pé Bọ́dúnrìn ọkọ mi kó ṣàlàyé fún mi.
Ọ̀rẹ́, ṣùgbọ́n tó bá jẹ́ pé nǹkan tó lè mú inú ẹ̀ dùn ni, má ṣe fún ẹ. Mo kò mọ̀ pé nǹkan tó kéré jù ní.
Ó ṣe gan.
You're welcome.
God bless you.
Hello, Uncle Bọ́dúnrin. Ṣé wàá okay? Ẹ wò, ìyàwó yín wà pẹ̀lú mi bí báyìí. Mi ò dẹ̀ tí ì rí nǹkan tí ò tí fi bẹ̀ mí pé kí n má bínú. Kò dẹ̀ mọ̀ pé mi ò tẹ̀ rí nǹkan kan rò nínú mi. Irọ́ ni o. Ẹ ṣàmọ̀ pọ́rẹ́ mi ni, ẹ̀yin lẹ tún wá ní pé kó wá bẹ̀ mí fún kíni. Ọ̀ọ̀, Uncle Bọ́dúnrin nínú mi. Ẹ má sọ fún mi pé torí ẹ̀ṣẹ̀ kékeré tó ṣe níjọ́ yẹn tó ẹ̀ lẹ ṣe wá ń fi ẹ̀ jẹ. Ẹ ti bù kàn jọ̀jù. Ó yẹ ẹ bá sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀.
Hello, ọkọ mi. Yes, there. Ó ti gbọ́, ó dẹ̀ ti gbà. Alright, ó ṣé ọkọ mi. Thank you. Yeah, I love you too. Bye. Adéta ló ní powder, kí ni powder ṣe wá lórí tébù ẹ̀?
How will I know? Ṣé mo lo powder ni? Ṣé mo máa bá ṣé woman, don't make this an issue for me. How do you expect me to know who owns the powder?
Please tell me, just tell me, ta ló ní powder? That is what I want to know.
No mẹ́ni tó ní powder. Mo dúpẹ́, don't make that mo mẹ́ni tó ní powder.
Wọ́n ṣe ní ẹni tó ní powder, wọ́n ṣe powder lọ bẹ̀rẹ̀ nígbà yìí. Wọ́n ṣe.
Yeah, who is there? Come in.
Ẹ sà, ẹ̀kọ́ tí mo wá clean ọ́fíìsì yìí, mo gbà pé powder mi sínú tébù yìí nígbà yìí. Torí àwọn ọ̀rẹ́ mi náà mo lè ṣí ìdí káàkiri, torí àwọn tó kù náà wọn ò rówó ra powder ni.
Ṣé kìí ṣe ilé tó wà lọ́wọ́?
Ah! Òun ni.
Irú ẹranko òṣì yẹn, idiot yẹn, fool yẹn, kí ni láì tó láti mú powder àti ọ́fíìsì ọkọ mi? Fool idiot. Ó gbàgbé powder, òun powder wá clean office, ẹ̀yin onírànà òṣì. Iṣẹ́ náà máa ní ká bá ṣe òṣì ráhùn lẹ́ẹ̀ máa ṣe kiri. Can you just imagine? Wọ́n idiot yìí ni baby. Baby, ó wá fi mí sílẹ̀ sí òkè máa fi ṣe nǹkan mi. Tani kí ló ń ṣe ẹ báyìí? Ọmọ ẹgbẹ́ ẹ̀kọ́ jẹ́ ká bá wí náà. Ọmọ ẹgbẹ́ ẹ̀kọ́ jẹ́ ká bá wí. Ó sì máa gbàgbé powder sórí tébù ẹ̀.
Gbàgbé sínú toilet.
Mi ò like ẹ̀, mi ò like ẹ̀, má mú mi, má mú mi, mi ò like ẹ̀. Ah, kí ni mí ni gbogbo yẹn?
Tó bá dá mi ńkọ́, ta ni ó bá gbé kó wá rí díẹ̀díẹ̀ láyé gbà ó.
Tó lè dà.
Ṣé bó ti mọ́ kìjìyàn tẹ́ lákòjọ ń mọ
Ìyàwó ọ̀gá tó wà tó wá pariwo mọ́ ẹ̀ tó ń ṣe bí olórí bí ìfọlọ́ wà lẹ́yìn. Tí ó bá bá mi dánwó ẹ̀ wò, màá jẹ́ kó mọ̀ rí pé bó ṣe ga tó yẹn ni mo ṣe máa bò mọ́lẹ̀. Máa wó mọ́lẹ̀ ní òun àti ta ni.
Kí ló fẹ́ ṣe fún? O fẹ́ bu ni àbí o fẹ́ nà?
Mo lè nà.
Tó bá dẹ̀ mọ̀ pé tó bá bù, ọ̀gá ló ti bú nìyẹn. Bí Tóra ṣe dákẹ́ ẹ̀ gangan ló dáa jù.
Ayé àdàdì ọ̀la. Má dá Jọkẹ́ lóhùn. Ṣé yóò mọ̀ pé tí òun bá wà níbi kan, ìyẹn láti keep calm? Àwọn bó ṣe wọlé lójú yẹn tó bẹ̀rẹ̀ sí í ṣépè. Ah, inú bí mi! Inú run mi! Tí bá ní kí n fi bínú yẹn ṣe irun mi, kí n fi bò wọ́n bí tó wà, wàhálà ìgbóbi ló máa láǹdì sí. Àmọ́ èmi ní láti máa ṣe fík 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 wà. Kó má bàa lè sùnyàn lẹ́nu iṣẹ́ tí Yorùbá ti ń ṣiṣẹ́.
Lọ́tọ̀ náà ni, ìwọ tó yẹ pé ṣì ló ń gbọ̀n báyìí tó ń gbọ̀n gbẹ̀gbẹ̀gbẹ̀ bí eré ojú omi.
Bó ṣe dákẹ́ ẹ̀ gangan ló dáa.
Kékeré lẹ́ni, kí lẹ sọ? Ah! Níjọ́ tí mo lọ clean office ọ̀gá, powder lásán mo gbàgbé sórí tébù. Mo bá ní kí n padà lọ. Tí máa débẹ̀ báyìí, ṣe ló mú ọ̀gá náà báyìí. Ó ní lẹ́yìn, ó ní kó lọ́fíìsì. Wọ́n ti kọ́ mi wọlé. Obìnrin ló ní náírà. Ọ̀gá mi ni mo ní. Kò lóun ò nà mí. Irú obìnrin bẹ́ẹ̀, pàmì ikú náà kú wọn.
Pàmì ikú. Kí ló tún pè ní pàmì ikú?
Ṣé ní bẹ́ẹ̀ sọ́kọ ni? Ẹ jọ, kí sẹ́lẹ̀ korúkọ ìyàwó ọ̀gá?
Mo dúpẹ́ lórúkọ.
Àbájọ, mo dúpẹ́ lọ́njẹ́. Ní àdúgbò wa, ọmọ kan náà wà, ewele ni, mo dúpẹ́ lórúkọ yìí. Ṣé àwọn ará àdúgbò nígbà tá a máa sọ ní orúkọ tí ìyá àti bàbá ò sọ, yàtọ̀ sí Dúpẹ́ tán sọ, àpẹẹrẹ súná torí ẹ̀. Ládùúgbò, Dúpẹ́ pa mí òkú lásán. Ṣé ní bẹ́ẹ̀ báyìí ṣe rí? Àwọn tó bá ṣe ní bẹ́ẹ̀ sọ́kọ yẹ, olórí ibú ni wọ́n. Àwọn máa mọ ọkọ̀ bá ṣe.
Ẹ máa ṣiṣẹ́ yẹn lọ fún Èmi ò mọ.
Ọ̀gá bọ̀, kí lẹ́nu wà gbàgbé?
Ó ní ọmọ yẹn ò gbéra.
Ìwọ náà ni mo sá fún, ìwọ náà ni mo sá fún àwọn bàálù mi àti obìnrin tó fẹ́ gba ara gbé wọ́n ti sọ pé mi gbé fún mi.
Oh, Olórí, Olórí, please, Olórí, please, please. Olórí, ọmọ kò wọlé ọmọ náà. Olórí ti pa mí, Olórí ti pa mí, mo ti wá wá láti ṣe láti. Inú ọkọ̀ ti jọ mí, inú ọkọ̀ ti jọ mí, ara àdúgbò ẹgbẹ́ mi. Yéé! Olórí tó dé tó dé ṣe padà náà. Olórí tó dé ṣe. Olórí, Olórí. Yéé! Mo gbé o, mo gbé o, mo gbé o.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àkọsílẹ̀ ẹ̀dá ò ní tà sí. Ó di dandan fún gbogbo èèyàn tó bá wá sílé ayé kó kú lọ́jọ́ kan.
Ẹ kúrò ní. Ẹ kọ́ èèyàn. Mo ti dé sàlẹ̀ ń bẹ̀ yẹn lọ́hùn-ún kí wọ́n tó sọ fún mi pé òkè ń bí ilé wa. Pẹ̀lẹ́.
Ayé máa nìkan o. Àṣé ìkàlejò ẹ̀wọ̀n mi ṣùṣù ẹ̀rẹ̀ dá mi lọ́rọ́.
Bó ṣe ṣe mí.
Bọ́kùnrin bá ní sùúrù níbi kan. Bọ́kùnrin bá ní sùúrù níbi kan o.
Ṣé alágbára mi ò ti wá ṣe okùn bàbá ẹ̀? Ó gbaṣẹ́ ọ̀kẹ́ 7, ó ti ná ọ̀kẹ́ 6 kílẹ̀ tó ṣú.
Ǹjẹ́ ò ní padà sún wọn ni?
Ẹ̀yìn iṣẹ́ dẹ̀ mi ò tí ì bá débi kankan.
Lóòótọ́ sùúrù la fi ń ṣọkọ obìnrin.
Tí mo kò kọ́ sí.
Sùúrù la fi ń ṣọkọ obìnrin.
Ọjọ́ máa ti wọ́n yóò máa ní pẹ́ dé.
Àmọ́ tó bá di ẹ̀yìn o,
Mi ìdí tí ìdáná òde. Tó bá dé tó ń sin abẹ́rẹ́ sí ní gbà mí lójú, gbà mí nímú bí pọ̀.
kí lẹ máa ṣe la fi ń ṣọkọ obìnrin.
Ó gbà mí lọ́kọ̀ mi wá, ó ti sùn. Ṣé èyí tó fi máa dáná ẹ̀ fún àkókò kó mi lọ?
Àmọ́ tó bá di ẹ̀yìn o, kí lẹ máa ṣe? Ọ̀rọ̀ yìí ti fẹ́, ó ti fẹ́ lè jù o.
How far now? Sure. Ilé tó ń fọ́sàn sùn yìí bí ẹni pé mi ò jẹ́ òsùn mọ́jú. Tó bá rántí pé mo sọ fún ọ pé woman friend mi kan, Àṣírí Films, ara àwọn mákẹ́tà tó máa ń ta movie ní arena yẹn, tó sọ pé mo lè ṣe party kan, wọ́n máa ṣe bọ̀ ìdáhùn tèmi àti ṣá. Èmi àti
Ṣé o mọ style tí mo fẹ́ràn àbí ṣé o mọ measurement mi?
ọmọ mélòó mẹ́jọ lọ. Style money mọ́ tèmi àti ṣá.
Kọ́ rán style kan náà fẹ́mi àti ẹ̀. Jọ gbọ́dọ̀ obìnrin tí wọ́n style ọkùnrin tóbìnrin bá ti máa ń wọ style ọkùnrin, àwọn style ọkùnrin tó wà invoke sí tó máa ń rán fóbìnrin ni. Ṣé ìwọ mọ style débi tó máa ránṣọ fún mi? Kí ni mí ní gbogbo ilé?
Check it out.
Check what out? Kí ni mí ní ilé?
Check it out.
Ta ló fẹ́ wọlé? Ṣé style tó rán fóbìnrin lélẹ̀?
Kí ló sọ mi?
Ee, Ọlọ́run máa ṣàánú mi.
Kí ni nǹkan tó ṣe style rí?
Kí ni nǹkan tó ṣe style mi? Bẹ́ẹ̀ kókó kó lọ kọ sí mọ́mí ẹ̀ lọ́rùn. Ah! Èmi fúnra mi, èmi mo dúpẹ́. Ikú mà bọ́lá jẹ́ o ní èmi. Èmi mo dúpẹ́ tó yẹ pé tí Abọ́dúnrin ọkọ mi, ah, ẹni tó pa Abọ́dúnrin ẹni yẹn kò ní ṣe oríire. Ọlọ́run náà máa dá ẹni ẹni ẹjọ́ tó tọ́ sí. Èmi jẹ́ kí Abọ́dúnrin máa gbé mi, ó máa gbé mi lọ sọ́dọ̀ ìyá òkìkí láti ra àwọn sẹ̀nìgà tó bad tó mad gan. Bò wá rárá kúrò òṣèlú lọ́rọ́ style burúkú. Aṣọ ẹ̀rọ bẹ́tà kókó kó lọ kó fún mọ́mísí ẹ̀. Ṣé aṣọ táwọn ẹgbẹ́ ẹ̀tẹ̀ tán rà fún ìyàwó wọn lélẹ̀?
Ó ń sọ̀rọ̀ bọ́dún ní olóògbé kan wájú tèmi, ó ń fi òkú, ó fi máa wí àlàyé torí bọ́dún yẹn kò ní jà fún. Ìwọ́n tó fúnra ẹ̀ ò ní sóríire. Ah, èmi gbogbo ẹ̀ mọ̀ mi o, ọmọ pé jáde ṣáà ni mi, kò síbi tí jà ò ti lè bá mi. Ẹ kí ọ̀tún ṣòro kó dáná.
Tẹ́lẹ̀ òṣìṣẹ́ ọjọ́ ọ̀dẹ burúkú bọ́ wọlé sọ̀rọ̀ lẹ́nu. Ṣé àwọn ẹgbẹ́ títí ẹ̀, ṣé obìnrin ẹni wọn ló máa bá jà nulẹ̀? Àbí kò wọ́n ọkùnrin ẹgbẹ́ tó sùn òun kẹjọ compete? Wàá máa lé fún kọ̀ọ̀kan sẹ́mi.
Mo pẹ́ ó ti ṣáyó orí pé wàá wọ aṣọ yìí.
Wàá aláìlójútì burúkú. Èmi á wọ aṣọ.
Mo fi Ọlọ́run tó bí wà wà.
Tó bá sọ pé oníwèrè máa ń sọ pé wèrè tèmi, ojú ti tiẹ̀ lọ. Ní sùúrù o, ní sùúrù o.
Gẹ́gẹ́ gẹ́gẹ́. Ah, orúkọ máa ju ẹ lójú. Máa ju ẹ lójú ìwọ. Ok, olùwàṣọ ilé kò ní ṣe ní ilé ìdè àtẹ̀jọ́ ń gbé. Èmi ni máa wọ̀ fún ẹ. Mo bọ̀. Máa wọ̀ fún ẹ.
A ó ṣe.
After the reggae, play the blues.
Kọ́lọ́hún má jẹ́ ń fọwọ́ ara mi ṣe ra mi o.
The blues. Baby, do as I say.
Wọ́n máa ṣubú, má ṣubú náà. Kí ló ṣe é?
Filẹ̀.
Wọ́n ṣubú ni.
Filẹ̀.
Ah, má lọ forí gbọ́ ògiri o.
Kí ló kàn pẹ̀lú orí mi? Lókè orí ẹ̀ ló wà lọ́rùn títẹ̀ mi. Mo sọ pé kí n má forí mi gbòógì. Tí n bá forí mi gbòógì, kí ló kàn ẹ́?
Ó dà, má bínú.
Ilé ayé ẹ̀. Wá sọ fún mi pé kí n má bínú. Wá sọ fún mi pé kí n má bínú mọ́ ní ilé ayé ẹ̀.
Òkè pẹ̀lẹ́.
Ọ̀run.
Ẹ kò rùn.
Ilé ayé ẹ̀ ni wàá fi kú. Má lọ wá sọ fún mi pé kí n má bínú.
Pẹ̀lẹ́, má mú.
Bẹ́ẹ̀ fọ́ ìdí ẹ̀. Arógun pẹ̀lú. Má ẹ̀ fà ẹ̀ fà. Má sọ fún mi pé kí n pẹ̀lẹ́.
Kí wàá ní kí n sọ ń gbà yẹn? Kí ni kí n sọ?
Wá sọ pé wá sọ pé I will adjust.
I will adjust.
Better.
Okay, I will adjust.
Better. Ó mọ nǹkan tó wà ṣe fún mi báyìí. I want to get pepper beans. Tí mo kọ́ tó yẹ pepper beans? Ọmọ aláta. Homes. English yẹn. English yẹn. Homes. Now. Má fọwọ́ kàn mí.
Bọ́kùnrin bá ní sùúrù níbi kan. Bọ́kùnrin bá ní sùúrù níbi kan o.
Ǹjẹ́ ò ní padà sún wọn ni? Lóòótọ́ sùúrù láti ọkọ obìnrin.
Ní burúkú máa lọkọ tí mo padà mú ìyá ṣífẹ́ ọkọ gbà. Ṣọkọ lélẹ̀ àbọ̀kọ́ àbọ̀kọ̀ ẹ̀wọ̀ èèyàn ó bẹ̀rẹ̀ sí ní ọrùn bí ẹṣin.
Kí lẹ máa ṣe?
Dádì wa, my dear. My dear, my dear, ẹ dìde, my dear, ẹ dìde. Mo ní kẹ́ ẹ wọlé wá sùn ibi tẹ̀sùn sí yóò bójú mu. Ẹ tún mo tí ẹ tún gbọ́ títí lẹ̀ ẹ wá bẹ̀rẹ̀ sí ní ọrùn. Ṣé tálejò bá wọlé sí tán bá yín kí lẹ fẹ́ kọ́ máa sọ? Ó yẹ dìde. Ẹ pẹ̀lẹ́, ẹ dìde.
Kí tó ká wọ́n á dé tí sì tètè jẹ́wọ́ fún mi. Torí mi ò bá pé mo gbà orí mi ò. Ọmọ mọ̀kàn tí mo ń ṣe kí n tó sùn mi ò ṣí ọtí. Ìwọ ló mú ọtí débi tó dé yìí.
Èmi kọ́, ìwọ náà, ẹ̀yin náà lẹ mú kẹ́ tó sùn. Èmi wò pé torí táwọn àlejò bá dé kọ́ má bá yín pé ẹ̀ ń ọ̀run ni mo ṣe wá bíbá tí mo wá ń jí yín.
Ok, mo ń ọrùn. Èmi ọrùn ó ṣe fẹ́ gbọ́. Ajọ́ tí wọ́n ti bí mi sí ilé ayé mi ò hàn rí. Tó bá kí mo wá ń parọ́ tí mo hàn rí ilé ayé mi o, kí wọ́n tó pa mí.
Máa kú.
Èmi á kú, bàbá yà kú, ìyá á kú, gbogbo àwọn aráàlú pátá ló máa kú tí ò ní ṣẹ́kọ̀ yọ̀kan. Èmi ò ókè yà sọ fún mi, báwo mo ṣe hàn?
Bẹ́ẹ̀ ṣe hàn bẹ́ẹ̀ ṣe hàn rẹ̀.
Mi lè mi hàn báyìí nítorí àti omi tí ò ṣiṣẹ́ dáadáa mi. Hello. How are you? Ta ni mo bá sọ̀rọ̀? Ah. Tóyọ̀sí. Láti bo. Wrong number ilé ìjà rẹ̀ mi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Wàá wò ó, wàá pe nọ́mbà yẹn padà.
Wrong number.
Wàá pe nọ́mbà yẹn padà. Dúpẹ́, ta ló ń tẹ̀?
Wrong number ni.
Wrong number òṣìwọ́ tó yàtọ̀ tó ń pè tó yàtọ̀ padà, mo fẹ́ bá sọ̀rọ̀.
Kí ló mean?
Ah, má sọ fún mi kí ni mo mí ìjọba ní kò pè yẹn padà, mo fẹ́ bá sọ̀rọ̀.
Èèyàn pè mí, mi ò mẹ́ni tó pè mí, èèyàn pè mí padà wá.
Èèyàn pè wọ́, ìwọ mẹ́ni tó pè á. Bàtà lè mọ́mú ló sọnù táwọn bàtà lè mọ́mú fúnra rẹ̀ kọ́kọ́ ti wá sọnù. Ẹ ọtí ni mo mọ̀ ẹ́ tó wọ́n tún ti kọ́ mi rí. Wọ́n ti kọ́ mi rí tó fẹ́ pa mí ni. Kí ló ń ṣe ẹ́? Pẹ́ Wọ́n ọ̀rẹ́ mi jẹ́ kí n bá ọ̀bọ yìí wí, jẹ́ kí n bá wí wọn ọkùnrin wọn ṣe gbójú bọ̀rọ̀ fún kò máa bá yéèyàn jẹ́ ni.
Dúpẹ́. Fún òkú máa bá wí, àmọ́ ìgbà tó ti máa bá wí. Tó bá ti délé kí ẹ bára yín wí, ṣùgbọ́n ìgbà yìí gbogbo yẹn.
Ṣé kí ìyá ẹ̀kọ́ lóbìnrin tí ń sọ ni? Ọ̀rẹ́ mi jẹ́ kí n bá ọ̀bọ yìí wí, ọkọ̀ ọmọ sọ́mi ọ̀fẹ́ sọ́mi ni wẹ̀rẹ̀ ni.
Òkú wá fọwọ́ gún mi.
Mo fẹ́ kọ́ ọgbọ́n mi kí ló fẹ́ fún mi. Tí o bá nà mí ni, tí o bá nà mí ni, tí o máa nà mí ni, báyìí ní pé tí o máa nà mí ni, jẹ́ tí o máa nà mí ni.
Ajá ń sáré owó ń jóná, agbádùn ẹ̀ nìyẹn.
Kí ló ń ṣe ẹ́?
Torí èmi náà tó bá lọ sí èmi kan ya wèrè.
Máa wọ̀ dẹ̀ yìí.
Èmi kan ya wèrè ní.
Máa wọ̀ dẹ̀ òṣì tí mo fẹ́. Ọ̀nà máa pa mí ìjọba kọ́ mi.
Bó ṣe wọ mi mi ò ń ṣe èèyàn. Torí iṣẹ́ àdàkọ́ra tí mo wọ̀ yìí lẹ́kìn dàbí èèyàn lójú.
Bídèmí jẹ́ kí n bá bọ̀bọ̀ yìí. Bọ̀bọ̀ yìí ọmọ mi ni. Sórí tọ́tí yẹn ṣé wọ́n náà ṣe yanjú? Ó tún wọ́n lọ kọ́ mi rè.
Bonanza. Bonanza ìyá ṣẹlẹ̀.
Bọ̀bọ̀ yìí ó lọ kọ́ mi. Bọ̀bọ̀ yìí máa pa mí o. Wọ́n yẹ bí ìdílé wọn máa pa mí lẹ́yìn mi ò pa ẹ́.
No, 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 respect ara yẹn kò fọlọ́ bẹ̀ yín.
Ìwà náà mi. Kí ló ń ṣe? Kí ló ń ṣe? Màá ní ẹ̀ màá ní ìwọ ìwà náà èmi. Kí ni ọbẹ̀ ká ṣe fẹ́ gbẹ́gbẹ́ gbẹ́gbẹ́ ìjà? Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́? Kí ló fẹ́?
Yí báyìí.
Ọlọ́run lọ́ra wa palẹ̀ yìí. Wọ́n gbé kò gbà pé kò
Ẹ̀ṣù rẹ̀ lé
àwọn ẹ̀rẹ́ bàbá ẹ̀ṣù rẹ̀ bàbá o.
Máa pa ẹyẹ nìní.
Ẹ wọ́n kó sọ́tàn, Uncle Sọ́tàn, Mr. Sọ́tàn, Uncle Sọ́tàn, Mr. Sọ́tàn, Uncle Sọ́tàn, Mr. Sọ́tàn, ẹjọ́ tó ní ọwọ́ máa fi ṣù lónìí, ẹjọ́. Àdúgbò yẹ ní ìjàwọ̀, ilé mi ní ìjàwọ̀, mi ní ìjàwọ̀. Olówó mi ìjàwọ̀ Kò jà, oṣù kò jà, mo máa lù pa.
àdúgbò ilé ìṣe máa jà.
Ilé iṣẹ́ bá pẹ̀yọ̀ síbi ọ̀rọ̀ á pẹ̀yọ̀ síbi. Ẹgbẹ̀rún ẹjọ́, ẹ má fọkàn yín lọ.
Mo ti wà ní múlùjà.
Ẹ mú mú ẹjọ́ ẹ má yẹ má lù.
Mo ti wà ní múlùjà.
Wọ́n ti dákú. Wọ́n ti pààyàn síbí. Wọ́n ti dákú. Wọ́n ti pààyàn síbí. Yes. Ah, mo gbé. Wọ́n ti dá sọ́tà lórí burúkú ní iye tí kò wá síbí báyìí. Wọ́n ti dákú. Ṣé fẹ́ pa ni?
Mo fẹ́ pa.
Ṣé fẹ́ pa ni? Dúpẹ́. Yé. Yé.
Ọkọ Sọ́tánì, ọkọ Sọ́tánì, ọkọ Sọ́tánì, Sọ́tánì, kò tẹ̀ ṣe yóò dá o. Ọlọ́run ló wọ́n ti dákú ọ̀bẹ ọmọbìnrin ilé ṣe wọ́n. Mi ní jẹ́ kẹ́ lọ o. Ọkùnrin tó máa láti máa wá.
Máa pa ẹ́ pátápátá, máa pa ẹ́ pátápátá. Tètè yà sọ fún tó bá nífẹ̀ẹ́ kò sọ fún.
Olórí burúkú àti àwọn ọkọ sọ mo ti sọ fún ọ, ó ṣiṣẹ́ òṣọkọ sórí kò ṣe wà ìyàwó wà lára ẹ̀ bára kú. Bàbá ń bá wọn náà sọ báyìí, èyí yóò kó fi gbọ́ wọn ò ní gbọ́. Wọ́n máa lé ní fùrù kọ̀kọ̀ fùrù kọ̀kọ̀ pẹ̀lú ọkùnrin. Ìwọ ọmọbìnrin òde nífẹ̀ẹ́ rẹ̀ dúpẹ́. Tó kò ṣe fẹ́ kọkùnrin ṣe é léṣe ni. Mo dẹ̀ ń bẹ́ wí, mo dẹ̀ ń bẹ́ sọ, mo ní kó ní sùúrù fọmọkùnrin. Jẹ́ kó máa bá tiẹ̀ lọ, kó máa lọ́ lo ẹ̀. Mo nǹkan tó rí yẹn kò tó nǹkan, ó insist pé dandan dandan ó máa bá a fa ni. Kí ni ẹ̀dẹ̀ ti mú ẹ lára, ìyá ti gbá ẹ lára mu.
Olórí burúkú ni bàbá yìí. Àṣewèrè ni mo padà bú. Ààyè tí mo bú ìwé rẹ̀ dí.
Ọkọ Sọ́tàní, láyé yín tẹ máa fi kú tó bá tí wọ́n ṣòṣì orí burúkú tẹ́ ẹ dánwò mi báyìí. Ṣọ̀pọ̀lọ́ ló máa fẹ́ jẹ́ yín wẹ̀ o. Pẹ̀lú gbogbo wèrè tẹ́ ẹ kó sí yìí. Lẹ́wọ́n fẹ́ ṣọ̀rọ̀ mi ṣe fẹ́ lù pa fún mi. Ọlọ́wọ̀n nígbà fún yín bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn o.
Kí má bù. Tí máa fọwọ́ fa owó ara mi ni. Èmi ní fọwọ́ mi fapá kó fa.
Nǹkan kí wọ́n, nǹkan kí wọ́n, nǹkan kí ló bá àjàwò jẹ́ apá ẹ̀gùn jù tán lọ. Ìsókí ní bàdí jẹ́ díẹ̀díẹ̀ o, dúpẹ́ pa mí kú díẹ̀díẹ̀ o, jòwú mọ́ níwọ̀n o. Alùbàtà kì í dà mí, tó bá dà mí ńkọ́, ta ni ó bá gbé kó wá wí? Díẹ̀díẹ̀ láyé gbà o. Ṣé bó ti mọ́ kí jèèyàn tẹ́ dákunjọ ń mọ níwọ̀n o. Bí o bá pọkọ, ó máa lè fowó para ẹ̀ á díẹ̀díẹ̀ láyé